Èyí lágbára o, ọdẹ kan ló mà kúkú ọ̀rọ̀ yìí nípínlẹ̀ Adamawa. Ọdẹ kan ni wọ́n mà ti bá òkú rẹ̀ nílẹ̀ báyìí o nípínlẹ̀ Adamawa. Bó tiẹ̀ jẹ́ pé títí di àsìkò tí à ń kóròyìn yìí jọ, kò tí ì sí ẹnì kankan tó lè sọ irú ikú eléyìí tó pa ọdẹ yìí o. Ọdẹ yìí ni wọ́n pe orúkọ rẹ̀ ní Joseph Ado, tó ń gbé ní ìlú Kuma níjọba ìbílẹ̀ Soto nípínlẹ̀ Adamawa. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe fìdí rẹ̀ múlẹ̀, òkú ọdẹ yìí òun ni wọ́n rí nínú igbó kan níbi tí ó ti máa ń dẹdẹ ní gbogbo ìgbà. Lẹ́yìn tí wọ́n sì jẹ́ kó di mímọ̀ pé àwọn kan tí wọ́n wọ aṣọ àwọn agbófinró ló ṣekú pa o. Arákùnrin John, ẹni tí wọ́n fi ẹ̀sùn kàn pé òun gangan òun ni agbófinró tí ó ṣekú pa ni wọ́n ń náwó gàn ní alẹ́ ọjọ́ Sátidé, níbi tí wọ́n ti bá òkú ọdẹ náà nínú igbó. John lórí òkú ọdẹ yìí lẹ́yìn tó sì ké sí àwọn agbófinró, pàápàá jùlọ àwọn agbófinró tó jẹ́ ọmọ ogun lẹ̀ nílẹ̀ Nàìjíríà àti àwọn ọlọ́pàá láti ṣe ìwádìí lórí ìṣẹ̀lẹ̀ náà. Gẹ́gẹ́ bó ṣe sọ, ikú àwọn ọdẹ kò sì tè kéèsì ìgbà àkọ́kọ́ eléyìí tí yóò máa wáyé ní agbègbè yìí rèé o, léyìí tó sì ti jẹ́ kí àwọn olùgbé agbègbè yìí máa sá àsálà fẹ́mi ara wọn. Nígbà tí wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa ti jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lójú ọ̀gá lórí ikú tó pa ọdẹ yìí. Ẹni tó jẹ́ ọ̀gá iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, SP Suleiman Nguroje, ti ní kọmíṣánná àjọ ọlọ́pàá ti pàṣẹ pé gbogbo àwọn tí wọ́n bá lọ́wọ́ nínú iṣẹ́ láabi ọ̀hún ò gbọ́dọ̀ lọ láì fi mú kàtà òfin o. Bákan náà, Nguroje ti wá rawọ́ ẹ̀bẹ̀ fún àwọn olùgbé agbègbè náà pé kí wọ́n fi ọkàn balẹ̀, àwọn ọlọ́pàá wọ́n ti wà ní àárín wọn o, pé omi àlàáfíà yóò sì tòrò ní agbègbè náà. Ìròyìn ọ̀hún kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti kà sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi kalẹ̀ sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́. Imam Abdulwaheed ló ti ń jábọ̀ ìròyìn láti ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.